Kò dáa.
Lọ sọmọ yìí.
Kò mí ìdìbò ọ̀ràn níjẹ́.
Ebi àpá Tuẹ tuẹ.
Ó máa bo bí. Ó máa bo bí bíbẹ̀ ló ẹ̀kọ́
Jẹ́ kó rí ẹ̀ pé wèrè ọlọ́yàn dáwọ́. Ṣé mo tó fẹ́ fún mi mo rè wèrè á ti kan. Ẹyẹ wèrè á ti gbòjì kan.
Ó yẹ máa mú nìyẹn ló ti gbàgbé.
Ẹyin wèrè Títa ní mu kíni?
Ìwọ ni.
Èyí tí mo mú ń jẹ lò tí mo ń ṣu.
Ẹ̀ ó sì máa ṣú.
Iye ló ṣe bí iyọ̀.
Àbúrò Ọlọ́run. Nígbà tó wá jẹ náà ló sì ti jẹ yẹn.
Lẹ́yìn tó gòfè. Aláwọ̀ àgbá yín lẹ́nu. Ẹgbẹ́ má ẹ wo bí bàbá yìí tó kò náà bẹ̀rẹ̀ ọ̀gbẹ́ni má kámẹ́rà jáde. À ń wá ni tó lè rẹ́yìn fún mi lóòótọ́, mi ìṣeré o. Mo ń wá ẹni tó lè rẹ́yìn fún mi o. Inú ẹ̀yin tẹ́ ń wò wá yìí, ẹ̀yin tó lè àkáǹtì nọ́mbà mi wà ó dájú. Takú fún Jamiu náà ṣàkómọ̀kó ṣáà tó fẹ́ tarí ni.
Dájọ́ mọ̀.
Ó tẹ̀ ti da. Ṣe rí location manager wa yìí? Wèrè yín kún bá fún. Ṣe rí aṣọ òtútù wọlé ṣùgbọ́n ara ń já.